Àti gbọ́njú nígbà tí wọ́n suspend yín ní industry nígbà kan tán lẹ́yìn àti Bukky Black pé bóyá ẹni gbọ́n mi sí omi òtó.
Ẹnu ẹ kan gógó. Mo ń sùn, mi ò tí ì jì náà ní kọ́mọ kékeré kan wá pè pé mo ládùn kù.
Just like that.
Mo ní láyé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ìhòòhò báyìí ni mo bọ́ síta ń lé wa tí o gbọ́n ní kódà kódà kódà. Mo ní kíni, kí lẹ̀ ń sọ lẹ́nu, kí lẹ̀ ń ṣe? Bàbá tó ra jókòó báyìí sẹ́yìn mọ́tò tó gbé síbẹ̀ báyìí. So mi ò dẹ̀ tún rí ètò tiẹ̀ tún dùn mí tó yẹn, ó dùn mí gan ni, ó dùn mí tó pọ̀ jù, tó pọ̀ jù ni o. Àwọn nǹkan tí mo mọ̀ lórí àwọn nǹkan yẹn, ọ̀pọ̀lọpọ̀ mọ̀, ṣùgbọ́n oníkálukú kan ṣáà ń sọ ẹ̀ wọ́n ní pé rẹ̀ kí wọ́n mọ̀ nǹkan kan, kò sẹ́ni tó mọ̀ nǹkan kan, èmi ni mo.
Àmọ́ wọ́n máa sọ pé ẹ̀yin actress òun pẹ́ lé ọkọ, báwo lè ṣe ṣe?
Èmi ò wá rí ilé ọkọ kúrò lọ́dún tí mo ti délé ayé mi.
Ṣé ẹ̀yin àti Madam Sajẹ get over it tẹ́ ń jà sí? Mo rí pé ẹ̀ kàn fara yín pé
Mi ò fi ọjọ́ kan bá Ṣàjẹjà rí.
Ee gègé mo ṣe fàlì gègé.